Okay. The heavenly greetings. Our God reigneth. Our Lord God reigneth.
Reigneth.
So what we are saying is that our God is not just God. Our God is not just God.
Yes.
He is the God that has a throne. He is the God that has a kingdom.
Àwọn aṣojú la ń sọ fún wa, a kàn sọ pé Ọlọ́run ṣá. Mm-mm. Ọlọ́run tí wàá jẹ́ Ọlọ́run èyí tó ń jọba, àní Ọlọ́run tó ní ìtẹ́ tó sì ní ìjọba ni.
Jesus Christ is not just Jesus is Lord.
No.
Jesus is Lord. My Christ Jesus is not Jesus is Lord. Say that.
My Christ, the Christ the Lord is not Jesus.
But my Lord Jesus Christ is Jesus, King of eternal glory.
Hallelujah. Jésù Olúwa ìkan ṣe Jésù Olúwa, Jésù Olúwa rárá. Jésù títí aṣojú wọn tó ń ṣojú fún láyé, ó jẹ́ Jésù èyí tó ń jẹ́ ọba ògo àìnípẹ̀kun.
Jesus Christ is the Jesus that has a throne.
Jésù jẹ́ Jésù tó ní ìtẹ́.
Jesus Christ is the Jesus that has a kingdom.
Jésù tá à ń sọ yìí, ó jẹ́ eléyìí tó ní ìjọba.
So we're here today to celebrate not the birth of our Lord Jesus Christ, the conventional birth of Christ, no. Like I've said earlier, that has taken place 2,000 years ago. We are not here to celebrate the death and resurrection of Christ Jesus, which took place some 2,000 years ago. All these have become stale news.
Yes.
I said they have all become stale news.
Oh, yes.
Can anything good come out of something stale?
No.
We are talking about what is going on presently in heaven.
Ìpéjọpọ̀ wa yìí, aṣojú la ní kì í ṣe láti ṣe àjọyọ̀ ìbí Jésù gẹ́gẹ́ bí àwọn èèyàn ti máa ń ṣe, tàbí ti ikú àti àjíǹde Jésù tí wọ́n máa ń ṣe ní Easter. Gbogbo eléyìí ti jẹ́ ní tó ti kọjá bí 2,000 ọdún sẹ́yìn, ó sì ti di ìbọn tó ń rùn, ó ti a ti di ìgbàgbé pátápátá. Aṣojú la wá síbí láti bẹ̀rẹ̀ sí sọ lé torí kò sí nǹkan rere tó lè jáde ní tó ti rùn tó ti jẹrà.
I want you to sit down.
Ẹ jẹ́ ká farabalẹ̀ jókòó.
This is the hour we have been longing for.
Àkókò tá à ń dúró dè nìyí.
I'm doing a kind of opening of heart.
Aṣojú la ń fi àwọn ọ̀rọ̀ ṣí wa ní ọkàn ni.
It is ordained by God in God's own calendar, in the divine scheme of things,
Olúwa ti ṣètò ẹ̀ gẹ́gẹ́ bí ètò tó ti gbé kalẹ̀
that the last 1,000 years in which this present age will come to an end, the last 1,000 years will witness all the fulfillment of the prophecies of God right from the beginning of time.
Ohun tí Olúwa ṣètò ni pé 1,000 ọdún èyí tó máa kẹ́yìn irú eléyìí tí a wà nínú rẹ̀ báyìí, ó jẹ́ àkókò tí Ọlọ́run ti yàn èyí tí gbogbo ìmúṣẹ àwọn tó Olúwa ti sọ tí ó farahàn.
And that the Lord Jesus Christ will reign in heaven
Àti pé Jésù Olúwa pẹ̀lú àwa máa jọba lókè ọ̀run.
and will establish his throne on earth to reign on earth.
A tún wá fìtẹ́ rẹ̀ kalẹ̀ láyé ń bí kó lè máa jọba láyé pẹ̀lú.
To restore all things that have taken wrong twists
A sì lè máa mú ohun gbogbo tó ti wà ní ipò àìtọ́, a máa mú padà sípò nínú ìjọ Kristi.
in the Christendom. So this is the celebration we are all here to witness, and we are all here to partake in the glory which is going on in heaven now.
Àjọyọ̀ àti ìpéjọpọ̀ èyí tí gbogbo wa nípìn nínú rẹ̀ nìyí, àti pàápàá láti nípìn nínú ògo ètò ń ṣẹlẹ̀ lọ́wọ́.
Now, once again, I say welcome to you all in Jesus' name.
Amen. Aṣojú wa kí wa lẹ́ẹ̀kan sí pé káàbọ̀ lórúkọ Olúwa.
The theme or the soul and substance of our message is the glorious church. The glorious church.
The glorious church.
The glorious church.
The glorious church. Ìjọ tí ó lógo, ẹ sọ bẹ́ẹ̀.
Is that not interesting?
It's interesting.
All right. Now, let us ask ourselves, what is Glorious church?
Ẹ jẹ́ kí a bi ara wa. Kí ni ó ń jẹ́ ìjọ tó lógo?
Maybe you are hearing that word for the first time.
Bóyá ìgbà àkọ́kọ́ tó ń gbọ́rọ̀ yìí nìyí.
Maybe you have been pondering over what is implied by glorious church.
Bóyá o sì ń ronú nípa rẹ̀, nípa ìtumọ̀ rẹ̀ Àní ìjọ tó lógo.
Now, my definition
Ìtumọ̀ tá a ṣojú lápò nìyí.
and full explanation to this is the glorious church is the true church of Jesus,
Ìjọ tó lógo ó jẹ́ ìjọ èyí tí Kristi tìkára rẹ̀ fi lélẹ̀,
which his Father has established for Jesus in heaven.
èyí tí bàbá rẹ̀ Ọlọ́run tó fi ìdí rẹ̀ kalẹ̀ fún lọ́run.
Hallelujah.
Our God reigneth.
You all understand that Jesus Christ, before he ascended, he established his church on earth.
Gbogbo wa ló yé wípé kí Jésù Olúwa tó gòkè rí ọ̀run, ó fìdí ìjọ rẹ̀ kalẹ̀ láyé.
He said, "On this rock I shall build my church.
Ó ní lórí àpáta ilé mi yóò fi kọ́ ìjọ mi lé.
And the gates of hell shall not prevail against it."
Ẹnu ọ̀nà ìsà òkú kò sì ní borí ẹ̀.
That is not just adequate.
Èyí kò tó rárá.
Jesus Christ knew that whatever is established on earth will not endure forever.
Jésù Olúwa mọ̀ pé ohunkóhun tó bá fìdí rẹ̀ múlẹ̀ tó sọ̀kalẹ̀ láyé kò lè dúró títí láyé, kò lè pẹ́.
He knew that his church on earth will not endure forever.
Ó mọ̀ pé ìjọ òun ní ayé ń bí kò lè wà pẹ́ títí.
He ascended into heaven
Ó gòkè rí ọ̀run
to establish eternal church in heaven.
láti lọ fìdí ìjọ ayérayé kalẹ̀ ní ọ̀run.
So the church we talk about
Ìjọ tá à ń sọ nípa rẹ̀ báyìí
is the church of the resurrectionists.
ìjọ tí ó ti jíǹde òun ni à ń sọ nípa rẹ̀.
We talk about the resurrectionists.
À ń sọ nípa àwọn tá a ti jí dìde.
Those that have resurrected from death.
Àwọn tó ti jí dìde kúrò nínú òkú.
Those that have been made perfect.
Àwọn tá a ti sọ di pípé.
Those that had no need of standing before the throne of judgment.
Àwọn tí ò tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti dúró níwájú ìtẹ́ ìdájọ́ mọ́.
Hallelujah.
Our God reigneth.
I want to say something. We all know how we all came to this world.
Aṣojú la fẹ́ jẹ́ kó yé wa.
Are you listening to me? Are you listening to me? Are you listening to me?
Oh yes.
You all know how we came to this world.
Ẹ mọ bá a ṣe wá sáyé yìí.
By birth.
Nípa bíbí.
Conception of our parents or mother and being born to the world.
Ìyá wa lóyún wa, wọ́n sì bí wa sáyé.
We all know how we depart from this world.
Ẹ sì mọ bá a ṣe ń kúrò láyé.
And that is through death.
Ìyẹn nípa ikú.
Is that correct?
That's correct.
Confirm whatever I'm saying, please.
It's correct.
Okay. Nobody knows anything other than birth and death.
Kò sẹ́ni tó Kò sẹ́ni tó mọ ohunkóhun yàtọ̀ sí pé abíni, akú, ìyè àti ikú.
Life and death. Most people will say, well, after death is grave.
Ẹlòmíà ní- Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ikú sàréè. Gbogbo ẹ̀ náà ẹsẹ̀ mẹ́fà ni. But Jesus Christ has come to tell us something. There's life after death.
Jésù ti wá fòye nǹkan yé wa wípé àní ìyè tún wà lẹ́yìn ikú.
I think this message will enable you know how to channel your art life.
Aṣojúlá ní ọ̀rọ̀ táwọn ó sọ yìí yóò fún ẹ ní agbára láti mọ bó ṣe máa ṣe ètò ayé rẹ.
It will enable you to sit down and ponder that your demise on this earth is not the end of your existence.
Lè ajẹ́ kó lè jókòó kó ronú gidi pé ìfi ayé rẹ sílẹ̀ kì í ṣe pé òpin ti dé bá kó wà láàyè.
It was just Jesus Christ that came to teach explicitly that there's misery of life after death.
Jésù wá fòye rẹ̀ yé ni ó sì kọ́ni lórí ìjìnlẹ̀ wípé àní ayé tún wà lẹ́yìn tá a bá kú.
Christ says there is resurrection. Say that.
Christ says there is resurrection. Sọ pé àjíǹde ń bẹ.
After death, the Bible says it is appointed unto man to die once, and after that, judgment. I say no. Jesus Christ say no.
Ìwé mímọ́ sọ pé a ti kọ sílẹ̀ fún ènìyàn pé lẹ́yìn tí ó bá kú òun ni ìdájọ́, ṣùgbọ́n Jésù Olúwa ní bẹ́ẹ̀ kọ́ rárá.
Jesus Christ says after death there is resurrection. Say that.
Jesus Christ said after death there is resurrection.
Ọlọ́run gbọ́ mi, ta ló is listening to me?
Ẹ dáhùn.
There is resurrection after death.
Jésù ní lẹ́yìn ikú àjíǹde ló tún bẹ.
It's very, very important.
Ó sì ṣe pàtàkì fún wa láti mọ̀ yìí.
Well, Christ says there are two resurrections.
Ṣùgbọ́n Jésù ní àjínde méjì ló wà.
There are two resurrections.
Àjínde méjì òun ló wà.
There are two resurrections.
Àjínde méjì ló wà.
It is the resurrection that will determine where you want to end up.
Àjínde yìí ló máa wá jẹ́ kí o mọ bí tó máa gbẹ̀yìn ayé ẹ sí.
It is this resurrection from the dead that will determine where you want to end up.
Àní àjínde kúrò nínú òkú yìí ló máa jẹ́ kí o mọ bí tó gbẹ̀yìn sí.
Where you want to spend eternity.
Níbi tó ti fẹ́ lo ayérayé rẹ.
Christ says, well, I don't want to quote much of the Bible. Say there is resurrection into everlasting life. John chapter 5, verses 28 and 29.
Jésù sọ pé àjínde wà sínú ayé àìnípẹ̀kun.
I want someone to read quickly. So Christ says there are two resurrections. So you want to start thinking to think about what type of resurrection are you determined to experience?
Tí Jésù bá sọ pé àjínde oríṣi méjì ló wà, ìwọ fúnra rẹ wá ronú pé irú àjínde wo ni wọ́n ń fẹ́ kó jẹ́ tiẹ̀.
Yes.
Verse 28. Marvel not at this, for the hour is coming in which all that are in the grave shall hear his voice
Marvel not at this, for the hour is coming, all those that have died shall resurrect
and shall come forth.
And shall come out forth. Yes.
They that have done good unto the resurrection of life, and they that have done evil unto the resurrection of damnation.
The first resurrection
Àjínde àkọ́kọ́
is for those that have done good.
àwọn tó ṣe rere nìyẹn.
They will resurrect into life everlasting.
Wọ́n ó jíǹde sínú ìyè àìnípẹ̀kun.
And those that have lived carelessly their lifetime will resurrect into everlasting damnation.
Àwọn tó sì gbégbé ayé wọn láì bìkítà láyé yìí, nígbà tí wọ́n bá máa jíǹde, wọ́n á jíǹde sínú ìyè àìnípẹ̀kun.
Are you saying something, Yoruba?
Yeah.
Ṣe yà yín lẹ́nu, nítorí pé wákàtí ń bọ̀ nínú èyí tí gbogbo àwọn tí ó wà ní isà òkú yóò gbóhùn rẹ̀, wọ́n sì jáde wá, àwọn tí ó ṣe rere sí àjíǹde ìyè, àwọn tí ó sì ṣe búburú sí àjíǹde ìdájọ́.
Okay, hallelujah.
Our God reigneth.
All right. We are talking about life on earth, and we are talking about resurrection into another life.
Sọ nípa ti ayé lórí ilẹ̀ ayé tá à ń gbé àti ayé lẹ́yìn ìgbà tá a bá jíǹde sínú ayé àìnípẹ̀kun.
Now, Christ established his church on earth,
Kristi ti fìdí ìjọ rẹ̀ kalẹ̀ láyé.
and he said unto his church that not all callers upon his name shall enter into the kingdom of heaven.
Ó sì sọ fún ìjọ wípé kì í ṣe gbogbo àwọn tó ń pè mí lólúwa Olúwa òní yóò wọ̀ ìjọba ọ̀run.
That is not all callers upon Jesus is Lord, Jesus is Lord, will resurrect into everlasting life.
Ìyẹn ṣe gbogbo àwọn tó ń pe Jésù ní Olúwa, Jésù ní Olúwa ni yóò jíǹde sínú ìyè àìnípẹ̀kun.
Except those that do the will of my Father in heaven.
Àwọn tó ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ lókè ọ̀run.
Say that.
Except those that do the will of my Except
Except no one will enter into this city except you have the invitation card.
Kò sẹ́ni tó bí wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ láì jẹ́ wípé fún ẹ ní ìwé tá a fi ń pè ní.
That's an example. Christ has come to tell us how we can return to the Father.
Kristi ti wá kọ́ wa bá a ṣe lè padà sọ́dọ̀ bàbá.
He said it is not adequate for anyone to say, "Well, I believe in Jesus, I've accepted him into my life, I worship." Say, except those that do the will of my Father in heaven.
Ó Jésù ní kò tó nìkan ó máa fẹnu ní yes, mo gba Jésù lólúwa àtolùgbàlà, mo ń ké pé ó ní ṣùgbọ́n o, àyàfẹ́ni tó bá ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run.
As we are here today, I want everyone to make this
Bá ṣe wà níbí lónìí,